Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Òròmọdìẹ ò màwòdì, ìyá ẹ̀ ló mà sá. Ẹ sọ fún lámilámi kó sọ mi lá kó má bàa lámi aláró, kí naninani ó sọ ni nà kó má bàa nani ọba. Bí jagunjagun bá mà ti jà tí ò mọ mọ̀jàmọ̀sá, tírú wọn bá bógun ayé lọ mẹbí kò léèwọ̀. Ain, ó ti tọ́jọ́ bíi 3 tá a ti ń wo ọmọkọ́mọ tí ń pèrè ẹ̀ níta lọ́lọ́run, lẹ́ni tí ń fẹ̀sìn Islam ń pa mìrìndìn lójú táyé. Mo ti dúró bíi kára àwọn àgbà ẹ̀sìn kan tí ó jáde tí wọ́n máa kó lẹ́gba. Mo ti retí remú bíi káwọn aṣáájú ẹ̀sìn ó kàn yá ẹ̀ lábùkù kó gbé jẹ́. Àwa lè torí ipá ayélujára ti di tajá tẹran ká wá gbójú lára ohun tó kàn wá gbọ̀ngbọ̀n. Àkọ́kọ́ náà, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí pẹ̀lú ẹ̀sìn àbáláyé látọwọ́ ẹni ó dá wa ló sì ti ṣẹ̀ wá. Ọ̀nà tó lúkálùkù ń gbà láti jọ́sìn ni ò jọra wọn. Olódùmarè, Ifá, igba irúnmọlẹ̀ làwọn oníṣẹ̀ṣe ń ké sí. Jah Jehovah, Jésù Kristi olùgbàlà aráyé ní fáwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run àlá ní fáwọn mùsùlùmí. Àwọn ẹ̀sìn wọ̀nyí ò fàjà. Ẹ̀ẹ́n sóhun tó bójú mu ni torí pé nìkan fẹ́ jẹ́ èèyàn lókè èèpẹ̀, torí viewers pẹ̀lú owó òjijì tí ń wá. Bá ààrẹ ni ó rí ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà fín, irú wọn ní dẹgbẹ́ àparò tí wọ́n máa ń pọ́n lásọ. Bó ti lè wù kírú ọjọ́ ẹni bẹ́ẹ̀ ó gùn lókè èèpẹ̀ tó, àtúbọ̀tán ọjọ́ alẹ́ wọn kì í tòrò mìnì jọ̀jọ̀.
Alasis, ó mà ṣe o, ìgbẹ́ ò jẹ́ ni òṣù. Tí wèrè yìí bá mọ ìtumọ̀ orúkọ tó gbé sórí bí òkè háràhárà ni, ìbá tó gbórí ayélujára ṣàṣemáṣe. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ wálé ẹ́sírì, òun àti wèrè tí ń pèrè ní Làtífá, kọlọ́run má jẹ́ kí ó bọ́ sórí fún wọn kí wọ́n tó mọ ibi tí wọ́n ń lọ.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kí n tó bọ́ sójú agbami ọ̀rọ̀, kí n tó jáwọn ọmọ ọ̀sán àtọ̀húnrìn wá ní pankẹ́rẹ́, oyè á lè bójú àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jẹ́ gidi, láwọn tí kì í sọ̀rọ̀ òdì, àwọn tí kì í bẹnu àtẹ́lu ẹlẹ́sìn míì tán ráyé wá, yàtọ̀ fáwọn ọmọ pàpàǹlágí láwọn tó ti kékeré sẹ́rí wọgbó lọ. Ojú ọ̀run tó gbẹ ẹyẹ fò láì farakanra ayé pète àrífín tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú káfíntọ́mọ jẹ́ sí ló tọ̀nà. Àràbà àgbáyé ń bẹ nífẹ̀ẹ́, kò jẹ́ rí ànábì wa Muhammed fín. Bàbá wa ẹlẹ́bùn ìbọn ń bẹ lóṣogbo, bàbá mọ́ Ọlọ́run lọ́kan. Àrífà ńlá jogún ń bẹ ń fẹ̀, kò jẹ́ kó yán ànábì kéré. Àrífà ńlá jogún kan tó ń bẹ ní Sàgá, àgbá of Nàìjíríà, wọn kì í fẹ̀sìn tí wọ́n fa wàhálà. Àjànàkú, mo tiẹ̀ gbọ́ pé Àṣìṣì lórúkọ tí wọ́n sọ̀wọ́ wèrè ọ̀rẹ́ yìí. Arúgbómọdé sẹ́ni tí ò mọ bọ́lọ́hún ṣe tó ní pé ta lọ́lọ́hún. Tọ́lọ́run bá dé sí ọ tó sì fara rẹ̀ hàn ọ́, ohun tó dá mi lójú ni ìwọ kọ́ ni ó lanu láti sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Kúlẹ̀ Allahu hadu, Allahu samad, lámúyà lídì wà lámúyúnládì wà lámúyà kúnláwù kùfú àhádù. Olúwa ló sọ súrà yìí kalẹ̀ látòkè ọ̀run bọ̀ wá sáyé. Mẹ́bọ̀n sani description Ọlọ́run fẹ́ni tó bá fẹ́ mọ Ọlọ́run. Èmi Ọlọ́run n ò pé méjì, mi ò bímọ bẹ́ẹ̀ lẹ́nìkan ò bí mi. Ìtumọ̀ Ọlọ́run nìyẹn tó o bá fẹ́ mẹni tí wọ́n ń pè lọ́lọ́run àlá.
Tí bàtà bá ti ń ró pọnlápọnlá, ó ṣe tán àti ya ni. Kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ó kìlọ̀ fún ta lọ́lọ́run kó má bàa bà yín lórúkọ jẹ́. Wọ́n ti lẹ́rú kan ní múnibúgba ẹrú. Ìwọlédè Lárúbáwá ni wọ́n fi ń ṣèké ànábì. Àwọn Brazilians tí wọ́n ń kọ́fá nílẹ̀ Yorùbá, sédè wọn ni wọ́n ń sọ. Kò dáa kọ́ mọ́ ó gọ̀ o.
Ẹ ti ẹ̀dùn ó ná. Kí lohun tó dé tó ṣe pé gbogbo ẹni tọ́lọ́run ti gbà fún nínú ẹ̀sìn Islam ni wọ́n ta lọ́lọ́run òmùgọ̀ mú pète àrífín, láwọn tó lè yọ ọ́ kúrò nínú ọ̀fìn òjìsín, láwọn tó lè ṣe ọ́ lóore? Ohun tó dá mi lójú ni pé inú àwọn òbí rẹ ò lè dùn, wọ́n ti bọ́mọ láǹgìdì. Àwọn tí ń bọgi bọ̀pẹ̀, àwa mọ̀ wọ́n, wọn kì í dàlúrú. Bírú yín ṣe rápálá wọlé sí wọn lára, òun ní í ṣe wá ní kàyéfì. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹ báwọn òmùgọ̀ aláìlọ́pọlọ lórí bíi tiẹ̀ ló lè máa tẹ́tí sóhun tí wọ́n wèrè yìí ń wí. Kò.
Sẹ́ni tó ní o má ṣe bọ̀rìṣà, ohun tó bá wà lára ló lè faraṣe. Àsìbí ọmọ wọ́ọ̀dù ló jẹ́, o sì ti ṣẹ̀sín fojú rí. Ìbínú Olúwa ti dé sí ẹ, ó kubi tó o mọ̀ ságbà lókù. Ọ̀tọ̀ ló lórí burúkú má ṣàǹfààní tí ń pèrè ẹ̀ níṣẹ̀ṣe làgbà lẹ́yìn táwọn tó láyé ti gbéṣẹ́ lé lọ́wọ́ tí ò mọ mẹ̀mẹ̀. Mùsùlùmí ló bí ọlọ́mọ, wọ́n sọ dìndìnrín ní Làtífá lẹ́ni ó lanu gbàgà tó lóun kórìíra ẹ̀sìn Islam. Ó ní nítorí àwẹ̀ kan àgbàkú dórógbó tí wọ́n ń gbà ló ń ṣe kórìíra wọn. Ẹgbọ́n náà, ẹ̀sìn wo ló wà tí ò létò àwẹ̀ nínú? Ọ̀nà àti bọ́lọ́run rìn gba ohun rere lọ́wọ́ Olúwa ní báàrẹ̀ ni ó gbàwẹ̀ Islam.
Kò sí kírú ẹ̀ má ṣẹlẹ̀. Wọ́n ní bílẹ̀ kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Sẹ́yìn ò rántí orin tí Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn kọ ń gbà yẹn ni? Ó ní ẹ̀yin ọmọ Nàìjà, ẹ yé ṣe erékéré, erékéré ní doyúnkóyún, oyúnkóyún ní dọ̀mọkọ́mọ, ọmọkọ́mọ ní nílé lára. Irú ẹ̀ ní tọkọtaya Làtífá Olórìṣà pẹ̀lú Àṣìṣì tí ń pe rẹ̀ ní tata lọ́lọ́run, alágbádá àyà, alágbádá àgbọn síọ̀.
Ṣé kí n má tàn yín o, nínú gbogbo òjíṣẹ́ Ọlọ́run tó ní ráǹkì jùlọ ní gbogbo àgbáyé, Prophet Muhammed lẹ́ni àkọ́kọ́ tí wọ́n nawọ́ ẹ̀ sókè. Michael H. Hart, Kìrìsìtẹ́nì ni lẹ́ni ó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ni ó ṣàwárí 100 òjíṣẹ́ pẹ̀lú àwọn àkàndá tọ́lọ́run pọ́nlé jù láwùjọ. Kílẹ̀ tó fẹ́ sọ sí yẹn lẹ́yìn aláìmọ̀kànmọ̀kàn kìkìdá kèfèrí àìfàgbàfẹ́ nìkan wọ́n ti lóun ní òjáyé ogún ọmọ ọsàn tí ń kó pọ́npọ́n báyà ẹ̀ mẹ́bọ̀n ní wọ́ta lọ́lọ́run pẹ̀lú Làtífá olóríkórí ọmọ tí ń pera ẹ̀ ní ìyá òrìṣà. Ẹgbẹ́ amúnifàjà ẹ̀sìn nírú wọn, àwa ò sì ní gbà kíjà ẹ̀sìn ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí. Àkókò sì rèé táwọn òríjínà oníṣẹ̀ṣẹ̀ ó tọ́ láti dá wọn lẹ́kun. Wèrè tí wọ́n ń ṣe lórí ayélujára yìí sì ti tó gẹ́. Àjànàkú béèyàn ò níṣẹ́ lápá, ìyẹn ò ní kó di wèrè sọ́jà.
Ha, ó mà ṣe o, àìnímọ̀ lórí ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ bí òmùgọ̀. Tóye bá yé wọn délẹ̀ ni wọn ò ní máa fi odidi òjíṣẹ́ Ọlọ́run Aláàjá fíwàs. Ohun tí ò yé wọn ni pé táwọn gan gbójúlé, táwọn gan bá ní àǹfààní àti rí Muhammed sójú nígbà ayé wọn, wọn ó gbà fún Allah, wọn ó ṣèké ànábì òjíṣẹ́ ńlá.
Ẹgbọ́n náà, tóun tó bójú mu ni torí pé àwọn òbí tó bí yín lọ́mọ jẹ́ kèfèrí, aláìmọ̀kànmọ̀kàn ẹ̀dá amúmímúrawé. Ìyẹn ò sì túmọ̀ sí kẹ́ ẹ wá máa tàbùkù ẹ̀sìn àlàáfíà. Gbogbo wèrè tẹ́ ń gbórí ayélujára dánwò, àwọn òbí tó bí yín lọ́mọ ló yẹ darí ẹ̀ sí. Àwọn ló làbùkù, àwọn sì ló lẹ̀sìn. Wọ́n ti ní bíbí ire kò ṣeé fowó rà lọ́jà. Saheed Shittu, brọ́dà ọlọ́pọlọ dúdú, ìwọ dànà àfi kó o kórun hánu bíi gómìnà àwọn òbúkọ. Aláyéré déwú ó ṣèwájú orí gígan bíi páálí ẹja. Àwọn tó yẹ dojú ìjà kọ báwọn lẹlẹ́bọ tí ń tẹ̀sìn Islam lójúmọ́lẹ̀ rèé. Àyàfi kó o mọ̀ ráwọn aṣíwájú ẹ fín lóhun tí wo báwọn múyàn láàyò.
Ó ga o, ìgbẹ́ ò jẹ́ ní oṣù pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè bí òkú kanra. Alihamdulilayi, àwa dúpẹ́, adúpẹ́ pa jẹ́ mùsùlùmí. Àdánwò burúkú tó máa ń mú mi tẹríba fún ohun tí ò tọ́, kí Ọlọ́run Allah má jẹ́ ó bá mi.
Àjànàkú, ohun tí ò yá wọn amukun mẹ́kọ̀ọ́ rèé o. Ọ̀pọ̀ nínú yín ni ò mọ ohun tí ń jẹ́ Islam kó tó di pé ẹ máa mọ àwọn tí ń jẹ́ mùsùlùmí. Ẹ̀sìn tó ṣe iyebíye tọ́lọ́run sọ̀kalẹ̀ fún wa tóun lẹ fẹ́ máa mú yọnu. Ẹ ti kùnà láti mọ ohun tí ń jẹ́ sí Islam. Mẹ́bóun ló fa rògbòdìyàn tó délẹ̀ yìí. Tóun tó wá tọ́ ni pẹ́nìkan ṣìnà kó wá máa kan àwọn tó mojú ọ̀nà lábùkù. Àǹtí Làtífà, ìyá ìṣẹ̀ṣe làgbà, ìyàwó ta lọ́lọ́run, ẹgbẹ́ ẹlẹ́kìsà níyìn, ẹ̀ ò ráyé wá. Ọlọ́run àlá kì í ṣẹgbẹ́ baba ńlá bakú yín, ẹ má fẹnu kọ. A ò ní ẹ má rìn hòhò. Bó bá wù yín, ẹ lè forí balẹ̀ fẹ́gúngún. Ohun ẹ̀rí ẹ ṣe, ẹ sì lè lọ bokun bọ̀sà lódò. Ohun tó dá mi lójú ni ẹ ò lè rójú lówó ẹni tá a bí sínú ìṣẹ̀ṣe kó bọ́ síta mọ́ káwọn ẹlẹ́sìn tó kù lábùkù kò ṣẹlẹ̀ rí ṣá. Àwọn ẹbí lè ń dé Alias Mogbọ́mọyà aláṣọ pípọ́n ní fẹnu sátá iṣẹ́ Olúwa láwọn tó ti inú ògo múra wọn bọ́jù sínú ogun, àwọn aláìlọ́pọlọ lórí, láwọn tó ti ṣìnà tí wọ́n ti tàpá síbi wọ́n sì ti ṣẹ̀ wá, mẹ́bírú wọn ní máwọn adarí wọn pa mìrìndìn. Kí Prophet Muhammed ó tó wáyé lòkìkí iṣẹ́ ìyanu tọ́lọ́run gbélé lọ́wọ́ sì ti kànkáyé. Gbogbo ìdílé ẹ̀ tó fi dórí ẹbí, ará, ọ̀rẹ́ ló sì ti mọ̀ pẹ́sìn Islam lọ́ba mímọ́ gbélé ayé ran. Bẹ́sìn ìṣẹ̀ṣe ti ṣe gbalẹ̀ ńgbà yẹn tó mo sì torí ẹ̀ di lọ́wọ́ iṣẹ́ Olúwa gbélé lọ́wọ́ ni. Káwá torí viewers pẹ̀lú owó òjijì fẹ́ borúkọ ànábì jẹ́ kò jọ́. Àtọjọ́ tẹ́ ẹ ti ń ṣe ewé ata yín kò táta yín dì nígbẹ̀yìn ọ̀rọ̀. Àjànàkú Akéwì ń bọ̀ láti wá sọ 99 names tánàbí wa Muhammed ń jẹ́, káwọn aláìmọ̀kànmọ̀kàn ó yé gbórí ayélujára wá jambula ẹnu. Òjíṣẹ́ Ọlọ́run lànábì wa Muhammed, kì í ṣẹni àrífín. Ń ṣe ni ẹ fètè òkè bó ti sàlẹ̀ kẹ́ ẹ má kàn bínú Ọlọ́run àlá ńlá wà ń wí. Bá ààrẹ ni Ọlọ́run bínú sí, tírú wọn ò bá kúkú wá sáyé gan ìbásàn. Saheed Shittu, Saheed Shittu, Saheed Shittu, ẹ̀ mélòó mo pè ọ́? Ọlọ́run àlá ìbá ti kẹ́ ọ tó bá ṣe pé àwọn ọmọ gànfẹ́ wọ̀nyí ló gbájúmọ́ yàtọ̀ sáwọn ẹni Ọlọ́run tí wọ́n ń fi yọnu. Ọjẹ́ lọ wá ṣẹ́ṣe torí àìrí kan ṣèkan tó dé bá ọ tó àbọ̀ ọ̀rọ̀ sóun là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ ó yẹ ó dodidi. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀, +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran tàwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànnú.